Káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ló ti rọ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, ẹni tí wọ́n bí sí ìpínlẹ̀ Rivers àti ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀gbẹ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, Finidi George, láti jẹ́ aṣojú rere ti ìpínlẹ̀ Rivers lásìkò tí wọ́n yàn án gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Fubara ló fi ọ̀rọ̀ yìí léde nínú ọ̀rọ̀ ìkíni kú oríire tó fi ránṣẹ́ sí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun, ìyẹn Finidi George, gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF ṣe ti yàn án sí ipò náà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí wọ́n fi ránṣẹ́ láti iléeṣẹ́ ìjọba tó wà ní ìlú Port Harcourt, ìpínlẹ̀ Rivers. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn kí Finidi George fún àforítì àti àwọn ìwà tó ní láti ṣe àṣeyege láti rí pé wọ́n yàn án gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Bákan náà ni wọ́n rántí àsìkò tí Finidi George jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà látàrí bó ṣe dábìí ẹdun rọ̀ bí òwe fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 1994 àti ọdún 1998, gẹ́gẹ́ bí ó ti ṣe dáadáa nígbà náà. Níbẹ̀ bákan náà ló gba àwọn àmì ẹ̀yẹ wúrà, silver, bronze nígbà ayé rẹ̀ lásìkò tó ń ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 1992, ọdún 1994, ọdún 2000 àti ọdún 2022. Bákan náà ni wọ́n ṣe àlàyé síwájú nínú àròkọ náà ní pé ọkàn àwọn balẹ̀, àwọn sì dùnnú lórí bí wọ́n ṣe yan Finidi George gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ẹni ọdún 52 tó ti ṣe bẹ́ẹ̀ tó ti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà nígbà 62 gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá àti agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà. Fubara lákòótán sọ di mímọ̀ wípé àwọn ìrírí tí Finidi George ti ní sẹ́yìn gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá àti agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ló mú yege fún ipò náà ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n kí kú oríire wípé àsìkò rẹ̀ yóò so èso rere lórílẹ̀-èdè Nàìjíríà. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, Victor Osimhen, àti agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, ìyẹn Ademola Lookman, ni wọ́n ti mú orúkọ wọn kún àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ṣe dáadáa jù níbi ìdíje líìgì orílẹ̀-èdè Italy, ìyẹn fún ti oṣù kẹrin ọdún tí a wà yìí. Wọ́n mú àwọn agbábọ́ọ̀lù méjì yìí láti orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe dìbò yàn wọ́n pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù mìíràn. Victor Osimhen ní yóò rí dáúlà lò lásìkò tó ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli nínú oṣù kẹrin ọdún tí a wà yìí, níbi tó ti gbá góòlù mẹ́ta wọlé pẹ̀lú àwọn ìrànlọ́wọ́ lóríṣiríṣi tó ṣe fún àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin tí ó ti láǹfààní láti kópa níbẹ̀. Bákan náà, ní báyìí, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀, Victor Osimhen, ni ó tún ṣe dáadáa nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ bá ikọ̀ agbábọ́ọ̀lù Monza kojú níbi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-2, kí wọ́n tó lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma níbi tí wọ́n ti gbá àmì ayò 2-2. Bákan náà ní Victor Osimhen gbá góòlù wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Eléyìí ló mú àkọsílẹ̀ góòlù Victor Osimhen wá sí 14 níbi ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, orílẹ̀-èdè Italy ẹnumẹ́àgò. Bákan náà, nípa ti Ademola Lookman, òun náà ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Atalanta níbi tí ó ti rí ọwọ́ mú nígbà tí ó gbá góòlù kan wọlé tó sì ṣe ìrànlọ́wọ́ mẹ́ta fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ nínú oṣù kẹrin ọdún tí a wà yìí. Ẹnìkan tó ti fi ìgbà kan rí gba àmì ẹ̀yẹ Ballon d'Or, Cristiano Ronaldo, ni ó ti gbá góòlù méjì wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Al Nassr nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Al Khalid, níbi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-1 níbi ìdíje King Cup èyí tí ó wáyé ní orílẹ̀ Saudi Arabia, àti wípé ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló jẹ́ ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final èyí tí wọ́n gbá lálẹ́ àná ní ìlú Riyadh. Bákan náà, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool Sadio Mane náà ló gbá góòlù kan wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ rí ààyè mú níbi ìpele àṣekágbá èyí tí yóò máa wáyé nínú oṣù tí ó ń bọ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù tí Cristiano Ronaldo àti Sadio Mane ṣojú fún àwọn ni wọ́n léwájú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà nígbà tí wọ́n kọ́kọ́ gbá góòlù ọ̀tọ̀ọ̀tọ̀ wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó wáyé lánàá. Ní báyìí, eléyìí ló jẹ́ kí wọ́n sọ ọ́ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal ní ọjọ́ 31 oṣù karùn-ún ọdún tí a wà yìí. Eléyìí ló wáyé lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Al Ittihad ní ọjọ́ ìṣẹ́gun ọ̀sẹ̀ tí a wà yìí. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea Mauricio Pochettino ló ti sọ di mímọ̀ wípé òun àti ìgbìmọ̀ ikọ̀ tí wọ́n ń rí sí ètò ìlera nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti fi orí lórí ni wọ́n ti fi kùlùkùn láti ṣe ìpàdé pọ̀ lórí àwọn ohun tó ń ṣokùnfà ìfarapa tó ń fi ojoojúmọ́ peléke sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù 14 báyìí ni wọ́n ti ní ìfarapa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí wọ́n yóò máa gbá lọ́jọ́ òní kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea Thiago Silva, Alex Diaz ni wọ́n ti darapọ̀ mọ́ àwọn agbábọ́ọ̀lù mìíràn tó wà lórí ìjókòó ìfarapa níbi lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ àmì ayò méjì méjì tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa ní ọ̀sẹ̀ tí ó kọjá. Ní báyìí, ẹni tí wọ́n ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn yẹn Mauricio Pochettino ló ti wá sọ ọ́ di mímọ̀ ṣáájú ìsáà tó ń bọ̀ àti ìgbáradì àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó kù nínú sáà tí a wà yìí ní pé òun ti ń fi ikùnlukùn pọ̀ ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ìgbìmọ̀ ètò ìlera nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí àwọn agbábọ́ọ̀lù èyí tí ìfarapa ń débá lójoojúmọ́. Ikọ̀ agbábọ́ọ̀lù ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ìyẹn Thierry Henry ló ti gbé oríyìn fún Jadon Sancho gẹ́gẹ́ bí ó ti rí dáúlà rẹ̀ lò tó sì ṣe àṣírí látàrí bó ṣe borí ìṣòro kan tó ní ṣe pẹ̀lú àrùn ọpọlọ lásìkò tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Níbàámu bó ṣe ṣe dáadáa lánàá lásìkò tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Borussia Dortmund kojú ikọ̀ agbábọ́ọ̀lù PSG níbi tí wọ́n ti ṣe àṣeyọrí pẹ̀lú àmì ayò 1-0 ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin ìyẹn semi-final èyí tí ó wáyé lálẹ́ àná. Jadon Sancho òun ni ó rí dáúlà rẹ̀ lò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà níbi tí ó ti fi ikọ̀ agbábọ́ọ̀lù PSG làkàlàkà láti rí pé wọn kò rí ọwọ́ mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà kí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù Niclas Füllkrug tó rí góòlù gbá wọlé ní ìṣẹ́jú 36 nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà lọ. Pẹ̀lú gbogbo eléyìí ló jẹ́ kí Thierry Henry gbé òṣùbà káre fún Jadon Sancho látàrí bó ṣe rí ògo rẹ̀ lò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bákan náà ló sọ di mímọ̀ pé kò ṣe bẹ́ẹ̀ kò jẹ́ ohun tí ó rọrùn láti borí àwọn ìṣòro kan tó bá ní ṣe pẹ̀lú àrùn ọpọlọ. Nítorí náà òun gbé tán fún agbábọ́ọ̀lù yìí látàrí bó ṣe ń jí pépé padà lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti ń gbèrò láti ta àwọn agbábọ́ọ̀lù mẹ́jọ tí wọ́n jẹ́ ọ̀kan gbòógì nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà lásìkò káràkátà àwọn agbábọ́ọ̀lù láti fi owó wọn rọ́ gbèsè èyí tí ó wà lọ́rùn ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti kojú ìṣòro gbèsè èyí tí wọ́n jẹ sílẹ̀ èyí tí wọn kò fi rí ọwọ́ mú dáadáa láti ra àwọn agbábọ́ọ̀lù tí ó lè ṣe ìrànlọ́wọ́ fún wọn. Ní báyìí wọ́n ti sọ di mímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù mẹ́jọ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tó fi mọ́ Frenkie de Jong, Jules Kounde àti àwọn agbábọ́ọ̀lù míì ni wọn yóò máa ta kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní ìparí sáà tí a wà yìí. Bákan náà ni wọ́n ti.
Gbé owó lórí àwọn agbábọ́ọ̀lù bíi Blade, ẹni tí wọn yóò máa tà fún iye tí owó rẹ̀ jẹ́ mílíọ̀nù 40 euro fún ikọ̀ agbábọ́ọ̀lù èyíkéyìí tó bá nífẹ̀ẹ́ sí agbábọ́ọ̀lù náà. Bákan náà ni wọ́n fi orúkọ aṣọ́lé wọn Iñaki Peña àti Andre Christensen, Inigo Martinez kún orúkọ àwọn agbábọ́ọ̀lù èyí tí wọ́n fẹ́ tà ní ìparí sáà tí a wà yìí. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù náà ni wọ́n ti ń gbèrò láti ta agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Brazil tí ń gbá ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Gabriel Jesus, ní ìparí sáà tí a wà yìí, látàrí bó ṣe kọ̀ láti ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Bí ẹ kò bá gbàgbé wípé Gabriel Jesus yìí ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal látinú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní ọdún 2022 pẹ̀lú iye owó tí iye rẹ̀ jẹ́ mílíọ̀nù 45. Ọmọ orílẹ̀-èdè Brazil yìí ni kò ti ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal látàrí àwọn ìfarapa èyí tí ó ń bá fínra. Bákan náà ni ó ti gbá àwọn góòlù tí kò pọ̀ dáadáa wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní sáà tí a wà yìí. Eléyìí ló jẹ́ kí ìgbìmọ̀ ìṣàkóso Arsenal máa gbà á lérò láti ta agbábọ́ọ̀lù náà kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní ìparí sáà tí a wà yìí. Wọ́n ní ìfarapa èyí tí ó la iṣẹ́ abẹ lọ ní agbábọ́ọ̀lù yìí ní lásìkò tí orílẹ̀-èdè rẹ̀ Brazil kojú ikọ̀ agbábọ́ọ̀lù Qatar ní ọdún tí ó kọjá. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe gúnlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.